Dédé wòyí, ẹ̀yin ènìyàn wa, mo kí yín, ẹ̀yin ògo wẹrẹ, ẹ̀yin màjèsín, ẹ̀yin ọmọdé wa, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tí a ti ń kọ́ èdè abínibí Yorùbá. A ti bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ̀tì Yorùbá, a sì ti wo àwọn vowel àti àwọn consonant. A ti ṣe ẹ̀dá ọ̀rọ̀ nípa àsopọ̀ ọ̀rọ̀ pẹ̀lú vowel àti consonant ọlọ́rọ̀ méjì méjì. Lónìí a fẹ́ wo àsopọ̀ consonant àti vowel ọlọ́rọ̀ onílẹ́tà mẹ́ta, onílẹ́tà mẹ́ta, onílẹ́tà mẹ́ta. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa. Hello children and you all lovers of Yoruba language lesson series. We have looked at vowels and consonants, that is the Yoruba alphabets, and we have as well looked at formation of two-letter words, joining vowels with consonants. Today, we move ahead to form three-letter words each. My name is Dr. Oyedokun Awolere. Bí a bá mú fáwẹ́lì A pẹ̀lú kọ́nsọ́nàtì B, tí a tún á fi fáwẹ́lì A tì í lẹ́gbẹ̀ẹ́, ó di ọ̀rọ̀ mẹ́ta. Ìyẹn ni abà, hut. Bákan náà ni A pẹ̀lú D àti A, ó di adé, crown. Bákan náà ni A pẹ̀lú D àti A yóò fún wa ní àdá, cutlass. Tí a bá mú A pẹ̀lú W pẹ̀lú A, yóò fún wa ní ewé, leaf. Tí a bá mú A pẹ̀lú D pẹ̀lú A, yóò fún wa ní edé, lobster. Tí a bá mú A pẹ̀lú T pẹ̀lú A, yóò fún wa ní ètè, lips. Tí a bá mú Ẹ pẹ̀lú C, tá a sì mú Ọ sí kẹta, yóò fún wa ní ẹ̀ṣọ́, ornaments. Tí a bá mú Ẹ pẹ̀lú G pẹ̀lú A, ìyẹn ó fún wa ní ẹja, fish.
Àríbótó ríbótó mo gbá máa jó e. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Àwọn àpẹẹrẹ míì nìwọ̀nyí. Tí a bá mú i pẹ̀lú g pẹ̀lú i, yóò fún wa ní igi, tree. Tí a bá mú i pẹ̀lú g pẹ̀lú o, yóò fún wa ní ìgò, bottle. Tí a bá mú i pẹ̀lú l Pẹ̀lú e yóò fún wa ní ilé, house. Bákan náà ni tí a bá mú o pẹ̀lú w pẹ̀lú o, yóò fún wa ní owó, money. Tí a bá mú o pẹ̀lú b pẹ̀lú i, yóò fún wa ní òbí, parents. Tí a bá mú o pẹ̀lú m pẹ̀lú i, yóò fún wa ní omi, water. Tí a bá mú ọ pẹ̀lú b pẹ̀lú a, ó ti di lẹ́tà mẹ́ta, yóò sì fún wa ní ọba, king. Tí a bá mú ọ pẹ̀lú sí pẹ̀lú ẹ, yóò fún wa ní ọṣẹ, soap. Tí a bá mú ọ pẹ̀lú mí pẹ̀lú ọ, yóò fún wa ní ọmọ, child. Tí a bá mú u pẹ̀lú ṣí pẹ̀lú u, yóò fún wa ní uṣu, yam. Tí a bá mú u pẹ̀lú lí pẹ̀lú e, yóò fún wa ní ulé, house. Tí a bá mú u pẹ̀lú sí pẹ̀lú ẹ, yóò fún wa ní uṣẹ́, work. Èdè àdúgbò ni u bá ṣiṣẹ́ pọ̀ nínú álífábẹ́ẹ̀tì Yorùbá. We have observed that the vowel U only works in a local dialect in the Yoruba country, and that is Ijesha, the Ijesha tribe. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.